Ó máa ń dùn mí gan tó bá ń fojú àná wò mí. After all, mi ò lo past against ẹ.
Past mi? Ah ah. Kí ló wà ní past mi?
All right. Rest, shower, kò lè jẹun.
Ah ah. No, sọ̀rọ̀. Kí ló wà ní past mi náà, sọ̀rọ̀?
Ibo ni kí n ti bẹ̀rẹ̀? Wípé o ní àfíẹ́ pẹ̀lú Fẹ́mi ni, àbí pé o ní oyún fún un? The same oyún tó ṣẹ́ tó ń fún mi ní wàhálà. Má worry. Hmm? Lọ shower, jẹun, kò rest. Hmm?
Mo gbé.